Àsọtẹ́lẹ̀ èké ní orúkọ mi.
Can you see? Gbogbo ẹni tẹ́ rí tó ń perform miracle tó fi ń tú àwọn jẹ yẹn, Bíbélì wá ní àwọn wòlíì ń sọ àsọtẹ́lẹ̀ èké ní orúkọ mi.
Èmi kò rán wọn.
Ọlọ́run bá àlékí ọlá ní wọn rán wọn iṣẹ́.
Bẹ́ẹ̀ ni èmi kò sì pàṣẹ fún wọn.
Èmi ò pàṣẹ fún wọn.
Èmi kò sì sọ ọ̀rọ̀ kan fún wọn.
Mi ì bá wọn sọ nǹkan kan.
Ìran èké, àfọ̀ṣẹ àti ohun asán àti ẹ̀tàn inú wọn ni wọ́n fi ń sọ àsọtẹ́lẹ̀ fún yín.
Ìran èké ni. Aláfọ̀ṣẹ ni wọ́n. Ohun asán. Bí miracle bá wà ní. Pastor TB Joshua, miracle man ni, a máa prophesy, ó rí na, a máa forecast. Kí ló dé tí ò wá rí na wípé aburú àdánwò ńlá ń bọ̀ lọ sí yóò wá ṣẹlẹ̀ sóhun? Definitely, ìyẹn ti confirm pé TB Joshua is a liar.
Bí ẹnìkan bá wí fún yín pé.
Praise the Lord. Inú mi dùn pé èmi àti yín la jọ wo fídíò yìí tí Mallam Yusuf Adépọ̀jù tí wọ́n ṣe. Mo dẹ̀ bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí torí pé wọ́n share dọ́dọ̀ tèmi náà ni. Mo dẹ̀ bẹ̀ yín, fídíò tí wọ́n ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló máa ti ṣì lọ́nà. Tẹ́mi àti yín bá dẹ̀ ń fẹ́ káwọn tó ti ṣìnà kán padà sójú ọ̀nà, ẹ jẹ́ ká ran ìyìnrere Kristi lọ́wọ́ láti share. Mo ní ìbéèrè mẹ́ta láti béèrè lọ́wọ́ Mallam Yusuf Adépọ̀jù kó rí i pé màá ń ṣàlàyé ẹsẹ̀ Bíbélì tí wọ́n ń kà. Wọ́n ń bú Prophet TB Joshua pé òpùrọ́ ni, pé tó bá jẹ́ pé wòlíì ni, kí ló dé tí ò rí nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí i, àjálù búburú tó máa ṣẹlẹ̀ sí i, pé kí ló dé tí ò rí? Now, èmi náà wá ní ìbéèrè lọ́wọ́ tí mo fẹ́ bi Mallam Yusuf Adépọ̀jù. Tó bá pé wòlíì Ọlọ́run ni Muhammadu, kí ló dé tí Muhammadu ò mọ̀ wípé gbogbo àwọn ọmọ òun ní ó ṣọ̀kú lójú ayé òun, àyàfi ọmọ rẹ̀ kan sobìnrin ló máa ṣẹ́kù, pé tóun bá dẹ̀ kú, 6 months later lọ́mọ yẹn máa ṣaláìsí? Kí ló dé tí Muhammadu ò mọ̀? Number one. Number two, tí Muhammadu má mọ̀ pé wòlíì Ọlọ́run lòun, kí ló dé tí ò mọ̀ pé poison lòun ló máa ṣekú pa òun? Number two. Number three, tí Muhammadu bá jẹ́ prophet Ọlọ́run, kí ló dé tí ò mọ̀ pé Làbídì máa ya òun ní wèrè, tó dẹ̀ ya wèrè tá a lè rí kà nínú hadith bó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ìbéèrè mẹ́ta yẹn, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn. Bẹ́ẹ̀ ṣe pé Prophet TB Joshua ní wòlíì èké, tẹ̀ ní òpùrọ́ ni, tí ẹ bá ti lè prove àwọn nǹkan yẹn, ẹ consider pé Muhammadu wòlíì èké ni, òpùrọ́ ni, Ọlọ́run rán níṣẹ́. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Now, ìwé tẹ́ ẹ kà, ìwé Jeremiah chapter 14 lẹ́ka, ẹ bẹ̀rẹ̀ láti verse 14. Verse 14 kọ́ ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. Praise God. Tí a bá wo ìwé Jeremiah dáadáa, à ń sọ̀rọ̀ nípa bí àwọn ìjọ ìlú Bábílónì ṣe máa wá kó àwọn Israẹli lẹ́rú, àwọn Júdà lẹ́rú, torí pé wọn ò tẹ̀lé ìlànà Ọlọ́run. Ọlọ́run wá ti ẹnu wòlíì Jeremiah sọ àsọtẹ́lẹ̀ yẹn. Àsọtẹ́lẹ̀ tó lọ́wọ́ tẹnu wòlíì Jeremiah sọ làwọn wòlíì kan sọ wípé rárá, àsọtẹ́lẹ̀ yẹn ò ní ṣẹ. Bóyá kẹ́ka verse 13, ó ní, èmi sì wípé, Olúwa Ọlọ́run, sáà wò, àwọn wòlíì wí fún wọn pé ẹ̀yin kì yóò rí idà, bẹ́ẹ̀ ni ìyàn kì yóò dé sí yín, ṣùgbọ́n èmi ò fún yín ní àlàáfíà òtítọ́ ní ibí yìí. Ọlọ́run ti ní idà máa wá, ìyàn máa wá, ṣùgbọ́n àwọn wòlíì èmi sọ ni wọn pé rárá o, ìyàn ò ní wá, idà ò ní wá. Ní Ọlọ́run fi sọ fún un pé nígbà náà ni Olúwa wí fún mi pé àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ mi. Ọlọ́run wá ń dá a lóhùn padà, ń dá Jeremáyà lóhùn pé àwọn wòlíì tó ń sọ̀rọ̀ yẹn pé idà ò ní wá yẹn, àsọtẹ́lẹ̀ èké ni o. Ó ní èmi kò rán wọn, bẹ́ẹ̀ ni èmi kò pàṣẹ fún wọn, èmi kò sì sọ ọ̀rọ̀ kan fún wọn. Ìran èké, àfọ̀ṣẹ àti ohun asán àti ẹ̀tàn inú wọn ni àwọn wọ̀nyí ń sọ tẹ́lẹ̀ fún yín. Nítorí náà, báyìí ni Olúwa wí ní ti àwọn wòlíì tí ń sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ mi tí èmi kò rán síbẹ̀, wípé idà àti ìyàn kì yóò wá sórí ilẹ̀ yìí, nípa idà pẹ̀lú ìyàn ni àwọn wòlíì wọ̀nyí yóò ṣègbé. So ọ̀rọ̀ yẹn dẹ̀ continue kó tó di pé Nebukadnessari ọba Bábélì ó wá kó wọn ní ìgbèkùn lọ sí Bábílónì. Praise God. So in tí Ọlọ́run ń bá wọn sọ ń bẹ̀ nìyẹn. Ọlọ́run ti torí pé àìṣedéédé wọn, a ti sọ pé ìyàn ń bọ̀ wá mú wọn, idà ń bọ̀ wá mú wọn, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí wọn. Àwọn wòlíì kan wá dìde lọ pé irọ́ ni, kò ní ṣẹlẹ̀, ní ìsọtẹ́lẹ̀ yẹn fi wá tó dẹ̀ ṣẹ mọ́ wọn lára. So now, lọ́dọ̀ àwọn wòlíì èké, Muhammadu wà ń bẹ̀. Muhammadu wà ní ọ̀dọ̀ àwọn wòlíì yìí tí Ọlọ́run máa sọ̀rọ̀ pé báyìí ni mo ṣe fẹ́. Ọlọ́run sọ látẹnu wòlíì Àìsáyà pé ọmọ Ọlọ́run, a bí ọmọ kan fún wa, a ó sì fi ọmọ tuntun, ọmọkùnrin kan fún wa, ìjọba yóò wà léjìká rẹ̀.
Tó fi pè é ní olùdámọ̀ràn, bàbá ayérayé, ọmọ aládé àlàáfíà, tó pè é ní Ọlọ́run alágbára. Nígbà Mọ́mọ́dù dé, ó ní kò rí bẹ́ẹ̀. Wòlíì èké yẹn náà, ó wà lọ́ndà àwọn tí Jeremiah ń sọ nípa ẹ̀. Isaiah náà sọ ní Isaiah 53 àbí 58, tó ń sọ nípa 58 or 53, tó ń sọ fún wa nípa bí Jésù yóò ṣe wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Yes, Isaiah 53, bó ṣe kú pa á fi ṣe ẹbọ fún ètùtù ẹ̀ṣẹ̀ wa. Muhammadu ní kò kú, ó wà lábẹ́ àwọn wòlíì èké yẹn. Praise God. So ẹ jẹ́ ká ṣíra wa níyè. Ẹ dá wa lóhùn question tá a bí yín. Ẹ bá wa ṣe fídíò yìí o. Madam Yusuf Adépọ̀jù gbọ́dọ̀ dáhùn o. Tí Muhammadu ò bá kí ṣe wòlíì èké, kí ló dé tí ò rí pé gbogbo àwọn ọmọ òun yóò sọkú lójú ayé òun, àyàfi ẹyọ kan, pé yẹn náà ó sì kú lẹ́yìn 6 months? Tí Muhammadu ò bá kí ṣe wòlíì èké, kí ló dé tí ò rí pé Làbídì ó yà òun ní wèrè? Tí Muhammadu bá ń ṣe wòlíì èké, kí ló dé tí ò mọ̀ wípé òun máa jẹ poison, poison ni ó ṣokú pa òun? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa dáhùn. Kò sí jà ń bẹ́ẹ̀ o. Bí Málàmù ṣe pé TB Joshua ní Prophet TB Joshua ní wòlíì èké àtòpùrọ́, àwa náà expect pé kọ́ńdà ṣẹ́rọ́ ẹ̀dẹ̀ yìí. Mùsùlùmí tẹ́ ẹ bá wá ṣépè tẹ́lẹ̀ dáhùn answer yẹn, àti ẹ̀yin àti Muhammadu, ìpè yín ó wà lórí ara yín, kò ṣe lórí tiwa. Kò sí, torí kò sí èpè fún Noah, kò sí ìfàyà fún Oríyọmí. God bless you. Ire o.